Ó yá, ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí, Gist Entertainment ní lórí ikú gbajúgbajà TikToker tá a mọ̀ sí Disturbing tó gba orí ayélujára kan. Ó ń fò káàkiri lórí ayélujára ní oríṣiríṣi awuyewuye ló ti wá jáde lórí ọ̀rọ̀ ikú Disturbing yẹn. Báwọn kan ti ń pé attack ni, àwọn kan ní kì í ṣ' attack, àwọn kan ní kì í ṣ' attack lásán gan, pé spiritual attack ni. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ń sọ wípé seizure ni. Pàápàá ìyàwó ẹ̀ tó jẹ́ Wùnmí, tó jẹ̀jẹ̀ wípé arábìnrin náà wà ní inú oyún, òun náà ti sọ̀rọ̀ wípé ọkọ òun ó ti ń bá kinní ọ̀hún fínra tó tó bí ọjọ́ 3, wípé seizure ń dà á láàmú, tó dẹ̀ jẹ́ wípé ó wà on medication. Ṣùgbọ́n eléyìí tó wá tún yà wá lẹ́nu ni pé bí arábìnrin kan tí wọ́n sọ pé àwọn nìyá Disturbing, wípé Disturbing kì í ṣe seizure ló pa, pé ọmọ àwọn ò ní àìsàn kankan lára. Ṣùgbọ́n ẹ gbọ́n tí gbajúgbajà oníṣègùn òyìnbó tó túmọ̀ nípa tewétegbò ilẹ̀ wa tó sọ nípa irú ikú tí Disturbing tó kú. Ṣé seizure ni tí àwọn Yorùbá ń pè ní ògbó Àbí ká pé bíi gìrì ní ọ̀hún máa ń kíyàn lábàádì ni Àìsàn tí ò gbóògùn àti tó gbóògùn gan pàápàá, Ọlọ́run ọba mi kò ní fi ṣe gbogbo wa.
Ìyàlẹ́nu ló jẹ́. Orí bẹ́ẹ̀dì mo wà.
Mo fẹ́ kí gbogbo wa kájọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ ohun tí gbajúmọ̀ oníṣègùn yìí tó sọ nípa irú ikú tí Disturbing tó kú àti irú ẹ̀kọ́ tí gbogbo wa náà tá a tún rí kọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tá à ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, Gist Entertainment ni, ẹ máa bá ń click lórí ẹ̀, kẹ́ máa bá ń subscribe sórí ẹ̀. Ẹ ṣé, ẹ ní fàìsàn ló gbà ó. Ó yá, ẹ jẹ́ àjọgbọ́n tí dókítà tó sọ.
Ọmọ RIP to Buckman Show. This is so shocking. Ọlọ́run fún. Ìyàlẹ́nu ló jẹ́.
Ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní orí ayélujára pẹ̀lú Disturbing TikTok tí wọ́n ní ó ń ṣe live lọ́wọ́ pé Àsàráìlú gba ẹ̀mí ní ẹnu ẹ̀. Àwọn kan wá ń sọ pé seizure ni, àwọn kan ń sọ pé attack ni. Ìyẹn lèmi fẹ́ clarify wa ní orí ẹ̀, torí ìyàtọ̀ ń bẹ láàrin seizure, attack. Ìdí tí mo fẹ́ fi clarify wà nìyẹn pé fídíò tí mo wò yẹn, seizure ló pa Disturbing TikTok. Ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní orí ayélujára pẹ̀lú Disturbing TikTok tí wọ́n ní ó ń ṣe live lọ́wọ́ pé Àsàráìlú gba ẹ̀mí ní ẹnu ẹ̀. Àwọn kan wá ń sọ pé seizure ni, àwọn kan ń sọ pé attack ni. Ìyẹn lèmi fẹ́ clarify wa ní orí ẹ̀, torí ìyàtọ̀ ń bẹ láàrin seizure, attack. Ìdí tí mo fẹ́ fi clarify wà nìyẹn pé fídíò tí mo wò yẹn, seizure ló pa Disturbing TikTok. Màá play fídíò yẹn fún yín o. Màá wá sọ ohun kí ló fa seizure àti pé ṣé kí ọ wà fún seizure. Ibi tí mo fẹ́ lọ nìyẹn. Màá play fídíò yẹn fún yín torí mo rí fídíò. Ẹ mọ̀ pé mi ò kí ń jáde ń ṣe live, máa ń ṣe live with reason àti tó bá máa ṣe wá ní àǹfààní. Fídíò yẹn ni ẹ jẹ́ kọ́kọ́ play on Facebook náà. Fídíò yẹn ni gbogbo wa la rí fídíò yẹn, gbogbo wa la rí fídíò yẹn. Ó gba social media ìyẹn, Disturbing TikTok. Ṣe rí bí ó ṣe ń collapse lọ́wọ́ yìí? Mo rí pé ìyẹn ń wo Facebook. Bó ṣe ń collapse lọ́wọ́ yìí, ìyẹn kọ́ ló pè ní attack. Ìyẹn kọ́ ló pè ní attack. Ẹ jẹ́ n sáré play ní Instagram náà.
Ìyẹn lọ́kọ́ ni wọ́n pè ní attack. Bí attack ṣe ń pààyàn kọ́ ni seizure òun ni ó pa. Seizure dẹ̀ ní ó pín sí méjì. Tá a máa ń sọ̀rọ̀ pa seizure, seizure pín sí méjì. Seizure tẹ́rí yẹn are caused by abnormal electricity in the brain. Òun ni ìyẹn tó dẹ̀ pa arákùnrin yìí, ìyẹn disturbance TikTok. Ohun tí ń ṣe tẹ́lẹ̀, tóun náà mọ̀ pé ó ti ń ṣe òun, ní tó ti ń ṣe tẹ́lẹ̀ ni tóun náà mọ̀ pé ó ti ń ṣe òun. Ṣùgbọ́n èyí tó dá mi lójú ni pé tó bá já sí pé ó bá ń lo oògùn tí wọ́n fún ní medical hospital, kò ní mú bó ṣe mú yẹn, kò ní collapse bó ṣe collapse yẹn. Tó bá kó bá ń lo oògùn, ó ń túmọ̀ sí pé tí àìsàn kan bá ń ṣe wá, tí a bá fẹ́ máa suppress ẹ̀ on a medical line, a gbọ́dọ̀ fi oògùn wa ṣeré, a gbọ́dọ̀ máa lo oògùn yẹn dáadáa. Tó bá dẹ̀ yẹ pé herbs ló bá fẹ́ fi cure ẹ̀, kó orí pó kúò níbẹ̀. Seizure ò ní í ṣe pẹ̀lú pó lọ́wọ́ ayé nú. Yes, seizure ò ní í ṣe pẹ̀lú pé ó lọ́wọ́ ayé nú. Tí mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún wa nìyẹn. Tá a bá sọ̀rọ̀ pa seizure, kò ní í ṣe pẹ̀lú pé ó ní ọwọ́ ayé nú. Kódà lórí ọmọdé, birth trauma òun ni tọmọdé, head injury lẹ́yìn fi gbọ́ pọ́mọdé ní seizure, kò ní í ṣe pẹ̀lú inú báńgbà táwọn bá ń gbẹ̀bí ọmọ lọ́wọ́, tọmọ ò bá ti gbé injury, kò ní ní seizure. Ibi tẹ́ ẹ̀ ti mọ̀ nìyẹn. Tá máa ní ọmọdé ní seizure, kí ló má gbàlagbà tó ní seizure? Ìtàgbàlagbà fi ní seizure tí ó dẹ̀ ní tí wọn ò bímọ, ibi tẹ́ ẹ̀ ti máa mọ̀ pé a lot can cause seizure. In tó lè fa seizure ṣe kí ni ó pọ̀. A seizure is when too many of your brain cells become excited at the same time. Ìdí nìyẹn tó fi já sí pé anybody ò gbọdọ̀ fira ẹ lẹ̀. Ẹni tí kò lówó lọ́wọ́ ò gbọdọ̀ fira ẹ lẹ̀. Á ń bèlè tẹ ìwọ táyé ti ṣe kíni, táyé ti yẹ. Seizure tá a wá ń sọ yìí, méjì ni seizure máa ń pín sí. Seizure ni seizure pín méjì ni. There are two different types of seizure. A ní generalized seizure, a dẹ̀ ní partial seizure. But ibi tá a bá délé ní tá a bá sọ pé seizure pa bó ṣe mú yẹn, tó wá kú yẹn, tó collapse yẹn, ibi tí mò ń lọ ni pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ driver tẹ́ ẹ̀ wọ mọ́tò commercial bus ní seizure ń dà láàmú. Àìmọye ọlọ́kadà ní seizure ń dà láàmú. Wọ́n á tún gbé èèyàn pẹ̀lú ẹ̀. Ìjọ tó bá padà máa he wọ́n, ìyẹn bó ṣe he disturbance TikTok yẹn, wọ́n lè má lè control ẹ̀. Èyí tí mo mọ̀ ni pé àwọn tó ń kó wa sínú plane travel, wọ́n máa ṣe necessary check fún wọn. Èèyàn ò lè ní seizure àbí epilepsy kọ́ wá jẹ́ kó máa kó wá lóun wá jẹ́ ẹni tí ó kó wá jẹ́ pilot pé ó ṣe kí ni ó wá wà wá, kò possible. Ìyẹn la lack ní ìlú tiwa. Wà wá tá a dẹ̀ ní seizure. Èmi ti gan ní yáfi díẹ̀ ní o, mo ti rí driver èyí tó kọ̀ yọ wá bẹ̀ ní lọ́dún yẹn ò ju pé mọ́tò ò tí ì move, ó bus stop ló wà pé ká wọ bẹ̀ báyìí, òun ló bẹ̀rẹ̀ seizure mú wọ, òde ń wa mọ́tò. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ accident tẹ́ ẹ rí ní ọ̀nà yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ yẹn kú sí ọ̀nà tẹ́ ẹ rí accident lọ́nà yẹn, seizure ló gbé driver mi o, tó fi wà àwọn èèyàn sọnù o, tẹ́mi ọ̀pọ̀lọpọ̀ fi sọnù. Ẹ wá wòran, celebrity ni guy yẹn o, celebrity, the surpass of TikTok. You know, I don't know him o, but mi ò mọ̀ yóò kí n ṣẹ̀ṣẹ̀ o, mi ò ń sẹ́ni tó máa ń da TikTok láàmú ni o. So máa ń ní ntóníkàlùkù ń ṣe TikTok, ntí ò jẹ́ kí n fi mọ̀ nìyẹn.
Nígbà tí ó fàdíyà débi pé wọ́n fẹ́ gbé, ṣùgbọ́n according to what tí mo gbọ́ lẹ́nu àwọn èèyàn ni pé celebrity ni táwọn èèyàn ṣe kíni, táwọn èèyàn mọ̀. Ẹ wá wo bí ó ṣe ń ṣe live lọ́wọ́, seizure wá gbé, kò wá lè control ààrẹ. Òun nìkan ló wà bí tó ti ń ṣe. Tó bá kó bá tiẹ̀ rí ènìyàn nísìn tó bá sáré dù ú, ó ṣeé ṣe kó má kú, torí pé tí seizure bá gbéyàn bó ṣe gbéyàn yẹn, tó tọ̀hún wá larí mọ́lẹ̀ yẹn, ẹ̀yìn rí pé ó larí mọ́lẹ̀ yẹn, òun ò ní feel pé òun ṣe kí ni, òun jẹ̀rora. Ó lè tètè má rí ẹni rescue ẹ̀. If not, ní kápẹ́ bá lẹ́ni rescue ẹ̀, kí làwọn èèyàn discover ní TikTok fún? Bó ṣe fẹ́ gbé yẹn, ṣe báwọn tó wà ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ jẹ́ kó ṣe kí ni, ó yẹ kó sì kí ẹ nìyẹn. Bí mo ṣe ń ṣe live yín sìn, àìmọye àwọn èèyàn tó wà pẹ̀lú mi tí wọ́n wò mí. Ìyẹn ló túmọ̀ sí pé a ní láti secure ara wa. Ìwọ tó ti mọ health condition ẹ pé seizure ń dẹ̀ ọ́ láàmú, tó dẹ̀ ti máa ń mú ọ, tó ti máa ń jù ẹ́ lẹ̀, o ò ní ìdí kó o dá wà níbì kan kó o ló fẹ́ máa perform kankan, because anything ló lè ṣẹlẹ̀, anything ló lè happen. Seizure tẹ́ ẹ rí yẹn tó jẹ́ òbú òru tí mo ní is when many of your brain cells become excited at the same time. At the same time ló ń pè ní seizure. Seizure are caused by abnormal electricity in the brain. Seizure, ọlọ́kadà lásán tí seizure bá ń dà láàmú, tó bá gbéyàn pẹ̀lú ẹ̀, tó bá mú níbi tó bá ti mú yẹn, wàláì yóò nalẹ̀ ni. So n tá n pè ní attack kọ́ nìyẹn. Ibi tí mo wá lọ ni pé ní orí fídíò wa ń bí àìmọye cure of seizure, solution of seizure lóríṣiríṣi ni mo ti gbé wá fáwọn èèyàn. Ẹ ní ìdí kẹ́ ẹ máa dí àìsàn yín mọ́ra bí kò ṣe bí kẹ́ ẹ wá permanent solution fún guy yẹn fi rẹ̀ ṣeré náà, ó dá mi lójú. Ìyẹn disturbance of TikTok, torí kápọ̀ bá ń lo oògùn ẹni, oògùn yẹn, it is treatable but not curable. Ó máa suppress yẹ lóòótọ́, ó lè máa gba gbogbo àwọn kankan lọ́wọ́ ẹ̀rọ bíi absent mindedness, but síbẹ̀síbẹ̀ kò ní mú ẹ bó ṣe mú ẹ yẹn. Tàbí kó já sí pé o fò oògùn yẹn, o fi ń jáfara, o ò lò lásìkò tó yẹ kó o lò ó, tàbí kó o má wọ egbòogi tó lè kí ẹ. Òun ní ẹ̀mí ẹ̀ fi lọ bó ṣe lọ yẹn. Bá tiẹ̀ kú, kò dá ká kúkú ẹ̀sìn, kò dá kó ṣe kíni, kó fi wá ṣe yẹ̀yẹ́. Ẹ má wàá máa lérò pé seizure lọ́wọ́ ayé nú. Ibi tí mo ti lọ nìyẹn, torí pé tá a bá sọ̀rọ̀ birth trauma, ọmọ tó bá ti gbé injury ló máa ní seizure. Mo wá ka tàwọn àgbàlagbà náà fún wa, but a ní seizure pín sí méjì: generalized seizure and partial seizure. Sẹ́ni generalized seizure yẹn, àwọn ní epilepsy, wárápá ló bí seizure tiwọn. A type of seizure involve a loss of consciousness and violence. Àwọn ní epilepsy ló bí seizure tiwọn, ìyẹn ní generalized. Tá bá ń sọ̀rọ̀ nípa partial seizure, also known as focal seizure, a type of seizure that originates in specific area of the brain, òun ni wọ́n ń pè ní partial seizure, tó jẹ́ pé ó pín oríṣiríṣi. Tá bá sọ pé kí ni tó wá fa seizure, kí ni tó fa seizure? Ẹni tó bá ní epilepsy, wárápá, ó máa ní seizure. Ẹni tó bá ní brain infection, ó máa ní seizure. Ẹni tó bá ní brain tumor, ó máa ní seizure. Ẹni tó bá ní stroke can damage brain tissue, ìyẹn náà máa ṣe kí ni, ó máa ní seizure. Metabolic disturbance tó bá wà lára yẹn, yóò ní seizure. Head trauma, injury to the head, bó bá ń ṣèyàn, ó máa ní seizure. Bẹ́ẹ̀ ni birth trauma, injury during childbirth, ó tọ́ máa ní seizure. Developmental condition, ìyẹn náà ṣe kí ni, ó máa ń fa seizure. Ìyẹn developmental condition, òun náà máa ń fa seizure. Àwọn yẹn ní í ṣe pẹ̀lú autism. Ibi tẹ́ ẹ̀ ti máa mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ òbú òru, òkú òru, ìjọ tí Yorùbá bá ti gbé pé ó lọ́wọ́ nú kó ń bẹ̀, ó máa rí ìwòsàn. Tí Yorùbá bá sì wà lórí pé ó lọ́wọ́ nú, kò ní ní ìwòsàn. Ẹ ló lọ́wọ́ nú, àwọn tó wà lókè òkun, tó jẹ́ ọmọ bíbí ìlú òkè òkun, Tí o sọ pé àwọn tí wọ́n ṣèrìn àjò lọ bẹ̀, ṣe seizure tí wọ́n náà lọ́wọ́ nú, àbí àwọn àjẹ́ dúdú ń pa wọ́n jẹ́ ń bẹ̀ yẹn náà? Tá a bá sọ̀rọ̀ nípa òbú òru àbí wárápá, ẹ lọ gbé pó lọ́wọ́ nú kó ń bẹ̀, kẹ́ ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè gba ìwòsàn. Àlàáfíà ara wa dẹ̀ ṣe kí ni, ó wà most very very important. Mo lè play fídíò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti gbé wá tó ṣiṣẹ́ fún òbú òru, tó ṣiṣẹ́ fún òbú òru, tí mo dẹ̀ máa analyze ẹ̀. Yes, ìkan nínú ẹ̀ nì.
Wá ṣeré díẹ̀ lẹ́nu wọn.
Ìkan nínú ẹ̀ lélẹ́yìí. Ta ló ṣiṣẹ́ fún òbú òru?
Ṣé ẹ rí ewé ojú oró yìí? Ó ṣiṣẹ́ fún seizure tí wọ́n pè ní òbú òru.
Ṣé rí?
Ewé tí mo mú dání yìí, inú odò ló ti máa ń mu, gẹ́gẹ́ bí èyí tó wà lẹ́yìn yìí ní tá à ń pè ní ewé ojú oró nìyẹn. Wọ́n á máa pè ní water lettuce. Tá a bá ti get ewé ojú oró yìí tá a fẹ́ fi gbọ́ ìwòsàn fún òbú òru, ká lọ papọ̀ mọ́ miracle leaf, èyí tó ń pè ní ewé àbámúdá.
Ṣé ń gbọ́?
Tá a bá ti lọ papọ̀ mọ́ miracle leaf tán, ká wá lọ papọ̀ mọ́ ewé ewúro. Ewé ewúro, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí là á lọ.
Nǹkan mẹ́ta péré.
Á gún dáadáa nínú odó tàbí inú ọlọ, á gún papọ̀ mọ́ egbò túdè. Tá a bá ti gún mọ́ egbò túdè, á sà sínú ilé lábẹ́ òrùlé tátẹ́gùn ó ti máa fẹ́ sí fódìdí ọjọ́ 6. Lẹ́yìn ọjọ́ kẹfà, tá a bá ti lọ dáadáa, tá a sá sínú ilé tán, a máa ha fùfú olókun, a máa ha síbẹ̀. Tá a bá ti ha fùfú olókun sí tán, a tún lọ dáadáa, a sọ di powder tí ò ní ní stone nú ẹ o. A sọ di powder tí ò ní ṣe kíni, tí ò ní ní stone nú. Bí ó ṣe rí nì, warm water là á máa fi lò ó. A sun síbi ọmọdé, òun lẹni tí òògùn òrùn ń dà láàmú, òun ni ó máa fi lò ó. Tàbí
Ìyẹn nínú eléyìí tí mo gbé wá yìí ń sìn.
Láàárọ̀ kó tó fi kankan sí.
Kó ṣe tán, kó padà wá lọ ṣe test, wọ́n sọ fún ẹ pé n tó wà ń bẹ̀ yẹn ṣe kí ni, kò ti kó ń bẹ̀. But tó máa ń ṣọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé wọ́n ẹni tó gbòòrú bá mú kò kí ń gbowó lẹ̀ Yorùbá. Ọ̀tọ̀ ní májèlé o. Májèlé ni pé ó gbá làǹgbá mì, ó gbọ́dọ̀ pọ̀ làǹgbá, poison là ń pè yẹn o. Tá bá ti ń sọ̀rọ̀ òkú òru tá a mọ̀ sí òbú òru tó ń pè ní seizure, ẹ jẹ́ ká lọ gbé pé ó ní ọwọ́ ayénú kò ń bẹ̀ tá a bá fẹ́ gba ìwòsàn. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin tí seizure ń ṣe, ẹ mọ irú iṣẹ́ tẹ́ ẹ máa máa ṣe. Ẹ má máa ṣe iṣẹ́ èyí tó já sí pé o lè kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí yọnu. Kí driver máa ṣe sí, kí driver ní seizure lára, kọlọ́kadà ní seizure lára. Ẹ wò wọn, ẹni tó ń wa ọkọ̀ ojú omi kó ní seizure lára. Ṣó o mọ̀ pé ńgbà tí nǹkan yẹn bá dé, èèyàn mélòó ló fẹ́ rí ẹ níbẹ̀ pé nǹkan yẹn ló ṣe kí ni, ló ṣe ọ́? Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sá tẹ́nìkan bá collapse sí níbì kan sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ó ṣe kí ni, ni wọ́n sá fún wọn làwọn ò fẹ́ gbé ẹrù ẹlẹ́rù. Ìdí tí mo fi wò pé jẹ́ kí n jáde, kí n pass message yìí fún gbogbo wa nìyẹn. Mo mọ̀ pẹ́lú mi ò tí ì gbọ́ pé guy yẹn kú, but fídíò tí mo ṣe yìí ń sìn á jẹ́ kí wọn náà mọ̀ pé ẹnìkan tó ń pè ní disturbance of TikTok, adẹ́rìnpòṣónú, ó ti ṣe kí ni, ó kú. Wọ́n dẹ̀ gbé fídíò bó ṣe kú wá. Ó ń ṣe live lọ́wọ́ ní live ní TikTok ló kú. Tẹ́ bá dẹ̀ wo fídíò yẹn dáadáa, ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó pa tó ju òbú òru lọ. But àwọn míì ò máa jáde sí, wọn máa ní attack ni, attack ni, attack ni. Attack kọ́ o, ọwọ́ ayé kọ́ o, seizure ni o. Ó dẹ̀ máa mọ̀ pé seizure ń ṣòwò. Àwọn tó mọ̀ dáadáa, tó bá béèrè, wọ́n mọ̀ pé seizure ṣe kí ni, seizure ń ṣe. Ibi tẹ́mi ń lọ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé kò lóògùn ẹ̀ déédéé, torí on the medical aspect ni kò sí cure fún, ṣùgbọ́n tó fi ń treat ẹ̀ náà, tó bá ti ń lo oògùn yẹn, nǹkan yẹn ò ní ṣe kí ni, kò ní ṣe wọn, àfi tó bá fi oògùn yẹn ṣe kí ni, tó bá fi oògùn yẹn jápara. Wárápá ló ń pè ní epilepsy, seizure ló ń pè ní òbú òru. Ẹni tó bá ní epilepsy náà, tó ní wárápá náà, yóò padà ní seizure. Ibi tí mò ń lọ nìyẹn. Tó bá yẹ pé herbs ló bá fẹ́ fi kí nǹkan, faradà, ó ní oṣù tó fi lò kó gbàwòsàn, kó lọ ṣe test. Tó bá dẹ̀ yẹ kó fẹ́ máa suppress yẹ, treatable but not curable, má kúrò ní hospital. Prevention is better than cure.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn kan wà náà lóòótọ́ tó máa ń fìdí ẹ̀ múlẹ̀ ní ọ̀nà medical aspect pé kò sí cure fún, bí hepatitis B, bí HIV, bí diabetes, bí high blood pressure, but wọ́n láwọn oògùn tí wọ́n fún wọn tí wọ́n fi ń ṣe kíni, tó fi ń suppress ẹ̀, tí ò dẹ̀ ní, tí ò ní ṣe wọ́n ṣìbàṣìbò. Ẹ máa lò yẹn náà tẹ́ ẹ̀ bá lè farada herbs àbẹ́ ẹ̀ bá bó lóòótọ́ yẹn pàdé. Ṣùgbọ́n kó wá lówó lọ́wọ́, kó má wàá tọ́jú ìlera ara rẹ, tàbí ò lówó lọ́wọ́, ó wá ní ìlera ara rẹ ò jẹ́ lógún, ó fọjọ́ lọ́jọ́ lọ. Bójọ́ tó bá dẹ̀ ti kú, wọ́n ó sọ fún ẹ pé àsìkò rẹ ló tó, ṣùgbọ́n ikú ẹ̀sìn ni irú ẹni bẹ́ẹ̀ ń kú. Ẹ̀yẹ wò ó sì ni ó ń ṣe live lọ́wọ́ ni ìwọ ń ṣe live lọ́wọ́, kò sí anybody pẹ̀lú ẹ. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀, wọ́n máa ṣe live lọ́wọ́, wọ́n tira wọn mọ́nu mọ́tò, wọ́n tira wọn mọ́nu mọ́tò, wọ́n máa ṣe live, kò ní sí anybody. Ó dẹ̀ mọ health condition rẹ, àtàwọn sápọ̀ olórí òrẹ́ni tó máa rescue ẹ nítorí tó fẹ́ jẹ, nítorí kótókòtó tẹ́ parí gbogbo ẹ̀ sínú kòtò. Ẹ wo fídíò ẹ̀, ó wà live báyìí ni o. Àwọn ayédè bá screen record ẹ̀ ṣe ti rí bó ṣe wà ní. Wọ́n lérò pé bóyá pé ó ń dẹmọ ni àbọ̀ art drama, wọn mọ̀ pé seizure ti wọlé sí lára. Ṣe rí? Ṣe ti rí? No one to rescue him. Ṣé wo ṣé ìtẹ̀wá Facebook ń wo? No one, no one to rescue him. Ó dẹ̀ tan kámẹ́rà síwájú ààrẹ. Ẹ̀kọ́ ni kíyẹn náà tún jẹ́ fún gbogbo yín, gbogbo yín, gbogbo ẹni tó wò mí sìn. Ẹ̀kọ́ ni kó jẹ́ fún yín, ẹ jẹ́ kó jẹ́kọ̀ọ́ fún yín. Tẹ́ ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ ní máa ro ti ẹ ti yín mọ́. Ẹ máa ṣe nǹkan, ẹ ní wo condition of your health mọ́. Ìwọ dẹ̀ ló ń pariwo yìí, ìwọ dẹ̀ ló ní cardiovascular disease yìí, ó mọ bí heart rẹ ṣe rí, pé o ní heart palpitation. Ṣe ti rí? Ṣe ti rí? Ìwọ ló láwọn àìsàn oríṣiríṣi yìí. Ẹlòmíì ò ní heart, asthma ló ń da láàmú, high blood pressure ní tẹlòmíì, hypertension ní. Ẹ ní pity ẹ ti yín torí pé kí wọ́n mọ̀ ẹ́. Ìwọ wo bímọ mélòó ló fẹ́ mọ̀ ẹ́ tó fẹ́ tó àwọn ànábì Ọlọ́run, àwọn tí wọn ò wá sí social media, torúkọ wọn ò dẹ̀ parẹ́? Àbí sorúkọ Jésù parẹ́ láìjọ tó ti ń pè é? Sorúkọ ànábì parẹ́ tí wọn ò dé social media? Tẹ́ẹ̀dẹ̀ gọ́gùn orúkọ wọn tí wọ́n gbé sórí wọn wá, ibi tẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run ló ń ṣe kíni, ló ń fúnyàn lókìkí nìyẹn. Ọlọ́run ló ń fúnyàn lógo. Ló ara rẹ níwọ̀n kó o pity health rẹ. Mo dídì fi fídíò yìí ránṣẹ́ ni. Ẹ lọ wo Solution to Seizure lórí péjì wa, both TikTok and Facebook. Fídíò tó kí ẹ wà ń bẹ̀. Àìsàn tí ò bá ti níwòsàn nínú níbínú Ọlọ́run, kò sí àìsàn náà tí ò ṣe kíni, tí ò níwòsàn nù. Ṣùgbọ́n tètè mójútó kó tó di pé agbára ò ní ṣe kíni, kò ní ká. Tó o bá ti tètè mójútó, tágbára rẹ bá ti ní ó fi ká. Ṣùgbọ́n tó o bá ti fojú kéré ẹ pé àìsàn kékeré ni, àìsàn kékeré ni, àìsàn kékeré yẹn náà ni ó rán ẹ lọ sọ́run. Bórí bá ń fọyàn lásán tí ò mójútó, orí fífọ́ yẹn ni ó rán lọ sọ́run. Bínú bá ń rún ẹ lásán tó mójútó, nǹkan tó bá ti ń ṣe èèyàn, ó gbọ́dọ̀ mójútó, o ò dẹ̀ gbọ́dọ̀ dákẹ́ lórí ẹ̀. Tó bá pé medical aspect náà ló fẹ́ máa fi treat ẹ̀, máa treat ẹ̀ lọ. Ibi tí mo dúró sí nìyẹn. Ẹnìkan béèrè lọ́wọ́ mi tí n fi round up live yìí, ó béèrè pé, "Aláàjì, kí ló dé àwọn tó bá ní owó lọ́wọ́?" Òun ní, ó lóun ní, ó ní daddy òun ní owó lọ́wọ́, ó kọ́ àwọn àfáà mọ́ra. Ó ní but àìsàn ńláńlá ló gbé daddy òun mọ́lẹ̀, àwọn àfáà òun yẹn ò dẹ̀ ní kankan ṣe sí. Ó ní òun dẹ̀ ti experience ẹnìkan náà, àwọn olówó yẹn tó máa ń kọ́ àwọn àfáà mọ́ra pé ẹ wá ṣàdúrà fún mi lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ wá ṣàdúrà fún mi níparí oṣù. Ó ní àìsàn ńláńlá dẹ̀ dé, ó dẹ̀ gba ogun dúkìá lọ. Mo ní ọ̀tọ̀ láìsàn, ọ̀tọ̀ ni ìwòsàn. Àáfàá wá ṣàdúrà fún mi nínú ilé, ìyẹn ò ní kó bẹ́ẹ̀ má ìsàn kó ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó gba àdúrà tó máa ṣe náà nípa Ọlọ́run jẹ́ ta o, Ọlọ́run jẹ́ ẹ̀rí jẹ́ o, Ọlọ́run jẹ́ ẹ̀rí mu o, Ọlọ́run jẹ́ ẹ̀rí náà o.
Ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ guide rẹ̀ fáìsàn gbọ́dọ̀ mọ law tó ní í ṣe pẹ̀lú health òun ni pé ọtí ni o, mímu rẹ̀ ò dá o, ìfúnpá rẹ̀ o, ẹ máa maintain ẹ o, ẹ má lu ara yín lòkulò, torí bẹ́ẹ̀ bá ṣe lu ara, ara máa béèrè. Mo níyàn tí ò bá mọ̀ ń pa health kò lè guide yàn lórí ẹ̀. Ní tó fa tí ọ̀pọ̀lọpọ̀ olówó mi fi ń ṣàìsàn tó fi ń wó lulẹ̀ nìyẹn, torí pọ̀pọ̀lọpọ̀ wọn ò ní special doctor. Mo ní tí ó jẹ́ kẹ́lòmíì ní doctor níjọ́ tí àìsàn bá dé, bá jẹ́ káìsàn dé. So ẹ dákun torí Ọlọ́run, kò ní jù báyìí lọ. Ọlọ́run kó bá wa ṣàforíjì fún un, a nítorí pé kò jẹ́lẹ́sìn wa kí a má.